Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dóborí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o. Àwọn ọ̀rọ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ gbàǹgbà, ìṣẹ̀lẹ̀ tó yanilẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èyí ó sọ pé rọ́ ni. Àwọn ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó kọjá ń tá a lè fojú wò téèyàn ó tún fẹnu wò pàápàá. Ẹ mọ̀ pé Yorùbá ní bí ìran bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí láàfin wò, téèyàn ó dẹnu lẹ̀dẹ̀ rẹ̀ tí ò ní lè pàdé mọ́. Ẹ káàbọ̀ sórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé, mo kí yín kú kalẹ̀, mo kí yín kú déédé àsìkò yìí ní inú ilé tí ẹ wà tí ẹ ti gbà mí lálejò yìí. Ìbáàsì jẹ́bi iṣẹ́ lẹ́yìn wà ní tẹ́ ẹ ti ń wò mí kedere káàkiri gbogbo ayé. Mo mà kí yín o. Lágbára Ọlọ́run ọkọ ọba àdá ọba ọ̀mà ní ṣayín lẹ́sẹ̀. Iṣẹ́ àṣejẹun yín náà kò ní dìṣẹ́. Bákan náà ni pé kò ní dojú ìjà kọ yín lágbára Olódùmarè ọba òkè. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní òun náà là mú wá sí etí ìgbòyàn àti ní ojú ìwòran yín yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, BGI TV, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ní orí YouTube. A wà lórí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ̀ ń wò wá kedere lórí ìkànnì Gbàgede Ìmọ̀ _22 ní orí Instagram. Ẹ wà láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fi follow wa bẹ̀ ní kẹ́ tẹ̀lé. Ẹ follow wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa lórí Instagram, gbàgedemọ̀_22. Ẹ follow, ẹ subscribe fún wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kájọ jẹ̀gbádùn ètò tòní. Ètò tòní, nǹkan kì í bẹ̀ẹ́sẹ̀ ràgó o. Ẹ bá mi ké sí onílé, ẹ ké sí àlejò, ẹ ké sọmọdé, ẹ ké ságbà, ẹ ní kí wọ́n wá nǹkan fìdílé tàbí kán fìdílé nǹkan. À ń súnmọ́ bí òótọ́ ọ̀rọ̀ bọ̀ díẹ̀díẹ̀. À ń súnmọ́ bí òótọ́ ọ̀rọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Láìpẹ́, àṣírí ó padà tú. Ohun tá a fẹ́ ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Tẹ́ bá gbàgbé, ẹ rí i pé láìpẹ́ yìí, àwọn agbẹjọ́rò Adédoyin, wọ́n nìkan nínú wọn, wọ́n gbé ìgbésẹ̀ lórí ìgbésẹ̀ òfin wípé àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adédoyin, wọ́n là ń bà lórúkọ jẹ́, wọ́n láwọn fẹ́ gbégbésẹ̀ òfin lé wa lórí. Mo sì gbọ́ ọmọ rẹ́rìn-ín nígbà náà. Bóyá lénìí, bóyá ẹ̀ṣẹ̀ mi á túbọ̀ pọ̀ sí lọ́dọ̀ wọn, torí tí mo mú wá lénìí, àṣírí ńlá ni, àṣírí ńlá lórí ọ̀rọ̀ tó ń bá lọ yìí. Àṣírí tó gbẹnu tán ni, àṣírí tó jẹ́ pé Orí wọn á túbọ̀ fi tanná lẹ̀ sí i nígbà tí wọ́n bá tún gbọ́ ọ. Bóyá tẹ́lẹ̀, bóyá wọ́n ti ń relax wípé àfi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí Adédoyin mọ́, ṣùgbọ́n tí wọ́n bá tún gbọ́, tí wọ́n bá wo ètò tèní, tàbáwọn tó ń ṣe àìtàn bá ṣe àìtàn wọn, eléyìí tèní tó lè tún mú wọn dìde pé àníṣe àfi ká pa àwọn ẹni lẹ́nu mọ́, wọ́n ti ń bọ̀rọ̀ jẹ́ jù. Ẹ sọ fún gbogbo aṣebi pátá wípé kó máa rántí ọjọ́ kan ọjọ́ kan, ọjọ́ tó jẹ́ pé àṣírí òtún lẹ́sìn ògbèjì tóun fúnra rẹ̀ ò ní mọ̀. Ẹ sọ fún gbogbo ẹni tí í ṣohun kọ̀kọ̀ wípé nígbà míì àṣírí a máa tú nígbà tó ń rò. Ẹ sọ fún gbogbo ṣèkàṣèkà tó ṣèkà tán tó yí dóborí, ẹ sọ fún pé bọ́ba ayé ò rí kedere báyìí lọ́bọ̀ òkè ń wò ó. Nínú orin wa tá a fi wọlé, wọ́n ní bọ́mọ ará ayé bá ṣiṣẹ́ ibi tán, ọ̀tá fàsókè yìí dóborí, bọ́ba ayé ò rí, wọ́n ní tọ̀run ń wò ó, kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ ará ayé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa sọ pé jalẹ̀já ń jẹ sanra. Ṣé lóòótọ́ tiẹ̀ ni pé àwa akọ̀ròyìn àbí àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni pé gbogbo tá à ń sọ lórí Adédoyin àfi bà lórúkọ jẹ́ ni? Ṣé lóòótọ́ ni wípé Timothy fọwọ́rọ̀rí kú ni? Ṣé lóòótọ́ ni ló jẹ́ pé ẹ̀rù wípé bóyá wọ́n lè mú Moshood ló ba Moshood, Moshood ò mọ nǹkan kan pa ẹ̀, ó kàn sá lọ tiẹ̀ ni? Ṣé lóòótọ́ ni ló jẹ́ pé nígbà tí Timothy ń jẹrà tó òórùn rùn bí ijọ́ kẹta tó ti kú ni wọ́n ṣílẹ̀kùn òtẹ́ẹ̀lì tí wọ́n fi Timothy sí, ni wọ́n bá kó ti ń jẹrà? Torí mo gbọ́ bẹ́ẹ̀. Ṣé eléyìí ló wà fà lóòótọ́ tí ọmọ Adédoyin ò fi tiẹ̀ dúró de ọlọ́pàá, tó fi tètè ní kí wọ́n gbòkú yẹn sínú mọ́tò káwọn lọ sí lóku òru? Ṣe rí gbà míì èèyàn á ṣèkà tán, yóò sì rò pé òun ti dọwọ́ bò ó, ṣùgbọ́n o, Olódùmarè á sọ pé ká ọwọ́ rẹ torí mo fẹ́ táṣìírí. Ìdí rèé táwọn àṣírí tí mo fẹ́ fi hàn wá lè ní fi tú. Àṣé àwọn ẹbí Adédoyin, nígbà tí wọ́n ti rí bọ́rọ̀ ṣe ń lọ, pàápàá jùlọ bí wọ́n ṣe rí ìgbésẹ̀ tó Oríyọmí gbé ńgbà náà, tí wọ́n rí pé gbogbo ìtàwọn máa ń ṣe tẹ́lẹ̀, àwọn máa ń ṣe láṣegbé ni, ṣùgbọ́n títẹ́lẹ̀ ìṣe máa wá jẹ́ tó máa bu àwọn lọ́wọ́. Àṣé àwọn ẹbí Adédoyin, àwọn ẹmẹ̀wà ẹ̀, àṣé wọ́n lọ́ọ́ bá olórin kan, àbákéwì kan nígbà náà wípé kó ba Oríyọmí lórúkọ jẹ́ àti sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adédoyin. Bó bá ti bà lórúkọ jẹ́ báyìí, tó dẹ̀ ti kún Adédoyin lé lójú àwọn èèyàn, ní agbára Ọlọ́run, ẹ̀mí Oríyọmí á ṣí kúrò níbi ọ̀rọ̀ Adédoyin, á fèsì, á máa bẹ́ ẹja nìkan. By so doing, ayé á gbàgbé case, àwòráyè ṣe kàbàkàbà kúmọkùmọ bá ṣe ṣe, ayé á gbàgbé ẹ̀. Ṣùgbọ́n nítorí wípé ẹ̀dá máa ń ronú gbà míì, Elédùmarè á ní plan míì fẹ́ dà á. Ntọ́lọ́mbá sì ní kó ṣe ní ó ṣe, ètọ́lọ́mbá ní kò ní ṣe kò ní ṣe ni. Àṣírí padà tú. Akéwì tí wọ́n fún, tí wọ́n rò pé àwọn ó pàlẹ̀ dé àpò pọ̀ mọ́ ìkan ti gbà. Kódà nú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́yìn náà mọ̀, ó gbà. Kíní ọ̀hún sì kó bọ́mọkùnrin ọ̀hún dọ̀la. Èmi sọ ń gbà náà wípé oríṣiríṣi ìgbésẹ̀ ni wọ́n gbé láti rí pé àwọn kò rí ẹjọ́ bọgbó, ṣùgbọ́n ẹni tó lọ ń bá ṣetán láti mú, Àṣírí á padà tú. Ọjọ́ téèyàn bá ti ń jedé tó ń jedé, Yorùbá lájẹdé kì í jẹ́ ẹ̀kan kó mọ́wọ́ dúró. Bó bá ti ń jẹ́ tó dùn mọ́ ebi kò bá jẹ́ tán ṣá. Téèyàn bá jẹyàn kan gbá kò wá tán. Ìjọ kan lèèyàn ó ṣe kan lọ, Ọlọ́run ó ní kó sáyè fún ẹ láti ṣe mí mọ́. Òun náà ni ti ń ṣẹlẹ̀ yìí. Ọmọ Adédoyin dà? Mo ló sá lọ. Kí ló dé tó fi sá lọ? Ta ni Moshood gan? Ṣàkọ́kọ́ ṣe Moshood rèé? Ǹjẹ́ Moshood tiẹ̀ mọ̀ ń pa ọ̀rọ̀ yìí rárá? Ǹjọ́ ọmọ Adédoyin mọ̀ ń pa ẹ̀? Adédoyin fúnra ẹ̀ ńkọ́? Jó mọ̀ nǹkan kan ná? Àṣírí kan ló tú sí mi lọ́wọ́. Mo fẹ́ ká tẹ́tí ká gbọ́ ọ. Tó bá tásìkò ń play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ ọ. Kẹ́yìn náà tún wá fi rò lẹ́mìí ara yín ìdí tí wọ́n fi dìde nísìn wípé níbi tọ́rọ̀ ń lọ yìí, á sùn yín sí kóòtù ni, á gbẹ́jọ́ dìde against yín ni, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá jùlọ àwa mẹ́rin kan. Torí pé nígbà tí wọ́n ti fojú kan bàbá Fẹ́mi Fálànà, ó ti dá wọn lójú pé orí ẹjọ́ ò lè wọgbó mọ́. Wọ́n ti rí bẹ́ẹ̀ pé ẹjọ́ yìí o kò ṣeé korí ẹ̀ bọ́gbó mọ́. Ẹlẹ́ẹ̀kejì tó ni pé ìyá tó jẹ́ judge níbi ẹjọ́ yìí, ṣe mọ̀ pé kùkù tí ò ṣe é mì, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìyá náà ṣe rí. Ẹ̀tọ́ lọ ń bá lòun ṣetán láti mú gbogbo ayé yìí ò lè dá dúró o. Ẹni tẹ́ gbóhùn ẹ̀ yìí, òun gángan là bá máa sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe Timothy. Bóyá òun là bá máa sọ̀rọ̀ ẹ̀ wípé ọwọ́ tó lọ nínú òtẹ́ẹ̀lì tó lóun náà ò bá ti gbógun lọ. Ṣùgbọ́n arákùnrin lòun jẹ́ ẹnìkan tí ò láìkí, tí ó jẹ́ pé òun kì í ṣe ju ẹ̀mí òun lọ. Ó ní ayọ̀ ọkàn, ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lọ ń ṣe fóun. Ká ló jẹ́ olè olójú kòkòrò ni, bóyá òun náà bá ti bógun lọ, bóyá òtẹ́ẹ̀lì lòun náà bá gbàdọ́rùn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ẹ padà gbọ́ lẹ́nu ẹ̀. Gbogbo ẹni tó bá ṣe bí, tó bá rò pé òun máa ṣe gbé, kò sẹ́ni tó lè róhun, àbí kò òun mọ̀yàn, òun lẹ́sẹ̀, kò sẹ́ni tí ò mú òun, kì í yá Ọlọ́run ni o, kò tí ì yá Ọlọ́run ni. Bí mo ti bá yín sọ̀rọ̀ yìí, àìmọye ìgbésẹ̀ ni wọ́n ń gbé lábẹ́lẹ̀ lórí báwo lẹ́jọ́ ìṣe máa kú aké tẹ́ni tí ò ní sẹ́ni tó máa gbọ́ pa ẹ̀ mọ́. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ọ̀gbẹ́ni tó pe rẹ̀ látùpà kò ní máa fi confidence sọ̀rọ̀ níjọ́ sí pé ẹ ọmọ yà yín lẹ́nu, Adédoyin máa free, wọ́n máa free ẹ̀, torí pé wọ́n mọ̀ gbèsè táwọn ń gbé lábẹ́lẹ̀. Ló jẹ́ kí wọ́n sì nígbàgbọ́ pé pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe fojú hàn tó yìí, Adédoyin máa gba freedom. Ló jẹ́ kó dá wọn lójú pé pẹ̀lú gbogbo àwọn èèyàn táwọn mọ̀, pẹ̀lú gbogbo ẹsẹ̀ táwọn ní àtowó táwọn ní, Adédoyin sì máa gba freedom, torí pé wọ́n lówó, wọ́n nípò, wọ́n tún mọ̀ọ̀yàn, wọ́n sì lẹ́nu nílùú. Ọkàn wọn wá balẹ̀ pé èyí tó tiẹ̀ jù yẹn lọ́mọ tuntun lélẹ́yìí jẹ́, kì í ṣàkópa àjẹ́ fáwọn. Ó dá mi lójú gbangba pé Timothy Adégòkè nìkan kọ́ ni ẹni àkọ́kọ́ tí ó kọ́ kú sí Hilton Hotel. Pẹ̀lú àṣírí tí mo gbọ́ yìí, gbogbo ẹnu mi sọ, ẹ tún lè lò yẹn náà o mọ́ nǹkan tẹ́ fẹ́ lò against mi o. Ẹ lè kọ́ bẹ́ẹ̀ pé mo kọ́ bẹ́ẹ̀, pé mo sọ bẹ́ẹ̀. Àmọ́ tó dá mi lójú ni pé Timothy Adégòkè kọ́ ni ẹni àkọ́kọ́ tó kọ́ kú sínú òtẹ́ẹ̀lì Adédoyin.
System tí wọ́n dẹ̀ lò fún Timothy ni wọ́n ń lò fáwọn tó kù bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ló ṣe ń èmi wípé àtẹgbẹjọ́rò àtàdájọ́ kọjọ reach agreement pé ẹ jẹ́ ká lọ́ọ́ tú ibi tí wọ́n ti bọ́ òkú Timothy. Ń lè sọ o, tán bá ti sáré padà lọ sáré tú gbogbo òkú bẹ̀ kú o. Àmọ́ tí wọ́n bá wú ibẹ̀ yẹn, wọ́n kọ́ dẹ̀ ṣe autopsy gbogbo yẹ̀pẹ̀ yẹn, wọ́n á rí pa ìmọye òkú tó ti jẹrà sínú yẹ̀pẹ̀ yẹn, torí ibẹ̀ ni burial ground wọn. Ìjọ yẹn kọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ ibẹ̀ yẹn. Ọjọ́ tí Timothy kú tó lọ sí síbẹ̀, ọjọ́ yẹn kọ́ ni wọ́n ṣẹ̀ mọ bẹ̀. Wọ́n ti mọ bẹ̀ tipẹ́, wọ́n ti ṣe tipẹ́ síbẹ̀. N tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ padà fi ti ara yín gbọ́. Pàápàá jùlọ Moshood, ó dẹnu ẹnu kẹrin tí mo ti gbọ́. Kódà wọ́n ní wọ́n fún ní orúkọ kílà níbi tí wọ́n mọ̀ ní pàyànpàyàn dé. Wọ́n ní wọ́n mọ̀ sí kílà. Yàtọ̀ fún Moshood Abdulkadir tó ń pè, wọ́n tún pè ní kílà. Then ọmọ tí ọmọ Adédoyin kì í ṣe àkọ́pọ̀ àjẹ́rìí, kì í ṣe àkọ́pọ̀ ọmọ tuntun ẹ̀rí. Wọ́n ti ṣe tipẹ́, wọ́n ti ṣe tipẹ́ tó dá mi lójú gbangba. Ẹ fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu ẹni tó confess, tó tú àṣírí ńlá táwọn ò tiẹ̀ tún gbọ́ rí tẹ́lẹ̀. Arákùnrin ní wọ́n ṣe birthday, wọ́n invite òun pẹ̀lú owó ńlá pé kóun wá. Ìjọ yẹn náà bá ti fi ṣe tutù, ṣùgbọ́n arákùnrin Ọlọ́run kó yọ. Lẹ́yìn yẹn ni wọ́n fẹ́ nìkan lówó ńlọrin lẹ́yìn ikú Timothy pé kí tọ̀hún ṣe ewì, ìyẹn ò ṣe dáadáa náà fi wá bọ̀ òun. Gbogbo àná láti gbọ́rọ̀ ọkùnrin rí pankẹ́rẹ́ ọ̀rọ̀. Ó wá sọ àwọn àṣírí míì tó àfàmẹ̀, tó kọ̀fàmẹ̀ fún wa pé ejò wọn lọ́wọ́ nú, wọn lẹ́bọ lẹ́rù. Ẹjá bá wọn dé ìlú pankẹ́rẹ́ ọ̀rọ̀, ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọkùnrin náà, àṣírí míì tó tún tú táwọn ò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀. Bóyá pankẹ́rẹ́ bá wa gbé òkè.
Ẹ náà lọ bá ọmọ Ìlọrin, wọ́n kọ́kọ́ lọ bọ́ ọmọ Ìlọrin. Ìgbà tó rí pé ò ṣe dáadáa náà wá bẹ̀ mí pé kèmí ṣe record, kí n bú gbá, kí n bú àwo, kí n dẹ̀ sọ pé Adédoyin ò kì í ṣèèyàn bẹ́ẹ̀, pé èèyàn dáadáa ni láwùjọ, ń tọ́jú ara, ń tọ́jú ẹbí. Mo á wò pé irú ọ̀rọ̀ wo leléyìí, ọ̀rọ̀ jákujàku leléyìí. Wọ́n ló ti kọ́lé tó 50 ní Ilé Ifẹ̀ àti gbogbo Nàìjíríà, pé ṣé tí ó bá lóyàn ń bẹ̀, ṣé kò wá ní ríyàn lò, pé irọ́ náà ń pamọ́, irọ́ náà ń pamọ́. Àwọn wá wò ó pé wọ́n parọ́ mọ́ yín, ẹ̀yin lẹ sì lòtẹ́ẹ̀lì, èèyàn sì kú bẹ́ẹ̀ sì lọ sí. Mo ṣe porí yọmí nù pé ọ̀rọ̀ yóò make sense, ẹ já wá ojútùú sí ọ̀rọ̀ tí ò bá make sense. Tí o bá ti gbọ́, yóò máa rùn létí, torí wípé ọpọlọ ẹni tó gbowó yẹn náà ní ìsìn sí ò ti ná tán, ṣé ẹ gúrò ọkọ rẹ̀ mọ́tò ni? Owó tán fún un kò tó tán ṣòro rẹ̀, torí wípé owó tó gbà kìí ṣe owó tó mọ́. So èèyàn tó bá ń ṣe nǹkan kó máa kí ẹ bá ń ṣèwà àbàjẹ́ kó máa kíyèsí ẹ̀kúlé ẹ̀, torí pé ibi lè jálù lọ́jọ́ lójijì. So nǹkan tó náà mọ̀ pé òun ń ṣe ò dáa náà fi ń sáré tẹ̀lé èèyàn káàkiri. Kí ló kèmí àtàbúrò rẹ̀ pọ̀? Mo ti wà, ó ti wà lórí WhatsApp mi, ó ti pẹ́. Ìgbà tó kọ́kọ́ pè mí, wọ́n náà fẹ́ gbéṣẹ́ fún mi ńgbà yẹn, ìgbà yẹn ló fẹ́ ṣe birthday. Wọ́n ní ń wá, mo ní ń wá. Wọ́n fowó bẹ̀ mí ńgbà náà. Wọ́n wáyé pé èèyàn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí máa ń ranjú mówó ni. Ṣèbó òtẹ́ẹ̀lì tán sọ yìí náà ní ń dé sí. Wọ́n ní tó bá yìí dọjọ́ kejì ń mọ̀ ọ́n lọ. Èmi táàbúrò rẹ̀ bá ń sọnù. Ó bẹ̀tí gbà tẹ́mi ò sì ráyè láti bá wọn ṣe bí ẹni tí tó jẹ́ kinní tí ń ṣe kinní jẹ́jẹ́ ló kọ rẹ̀, jẹ́jẹ́ package àbí nǹkan kan ní púpọ̀ rẹ̀. So nígbà tẹ́mi ò sì ráyè tiwọn, mo ra wà lórí ọwọ́ mi.
Torí pé mo mọ̀ wípé tí n bá lọ ńjọ́ yẹn, ọkàn mi ò kulẹ̀ lọ, torí pé iṣẹ́ èlò mò ń kéwì tí wọ́n ní wọ́n ó fi àdúró owó ń lọ mí pé kí n bá bá wọn ṣe wí birthday, kí n sì yọjú sí. Kí n mo fẹ́ yọjú sí fún ẹni tí n bá fẹ́ bá ṣiṣẹ́, kò nídìí yọjú sí. Èmi ń ṣe wí wọn ní kò lé ọlọ́ngbà náà. Ṣùgbọ́n torí kọ́lọ̀ ń ṣàánú wọn, kọ́lọ̀ ń ṣàánú wa, èèyàn gbọ́dọ̀ sọ pọ́n lẹ́bọ lẹ́rù, ṣùgbọ́n nǹkan wà lọ́wọ́ wọn, ọwọ́ yẹn ò mọ́. Ní sọ jù bá ń lọ, ọwọ́ wọn ò mọ́. Àbúrò rẹ̀, mo fi alálẹ̀ búra tí kí ló kọ rẹ̀, kí lorúkọ rẹ̀ náà o, tí ò bá pè mí.
Ajá Sherifat ni.
Ẹ Rivers àbí kí ló ń pè rẹ̀, bóyá ìyàwó ẹ̀ ni, bóyá torí èèyàn gbọ́dọ̀ tún jẹ́ fámílì kó tún máa jókòó fámílì rẹ̀. So bóyá ìyàwó ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni, mo fa alálẹ̀ búra. Ó pè mí, ó fowó lọ̀ mí ní mílíọ̀nù tó gbé mílíọ̀nù pọ̀n ni. Tó bá yẹ pé èèyàn tí mo tó fẹ́ràn owó ni, ìní yóò jẹ́kọ̀ọ́ fáwọn èèyàn míì náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé irú ọ̀rọ̀ tèmi wọn ò bá máa sọ lásìkò yìí, torí nǹkan fi lọ̀ mí ńgbà tí ń ṣe birthday, bóyá birthday ló ń ṣe àbí nǹkan kan tán ní kí n wá bá kán sì ní kí n lọ́ọ̀jì dọjọ́ kejì. Ṣé mọ̀ wípé kò bá dàbí pé gbogbo àwọn evidence rẹ̀ wà o, géèsì tó bá lọ pé òun ò sọ bẹ́ẹ̀ o, kó má lọ try rẹ̀, evidence wà o mọ̀, torí mo kàn má mọ̀ ṣẹ́gi lé ọ̀nà bẹ́ẹ̀ ni, torí kò sí nǹkan tí èmi àti wọn ní pọ̀. Tèmi ni pé kí n kéwì wọn láwọn gbéwì mi ní gbogbo ibi ni. Ẹ mọ̀ pé wọn á máa wádìí náà. Ó dàbí pé Timothy Adégòkè tí ọwọ́ tẹ̀, ọmọ ológo ni wọn ló jẹ́ orí bá àwọn ológo náà máa ń wádìí wọn. Kọ́lọ̀ ń ṣàánú wa lọ́wọ́ àwọn alágbára tí ń fagbára gbá wa lójú. So ńgbà wọn sì pè mí o, mo sì jẹ́ wọn ní òò, ṣùgbọ́n mo fọgbọ́n ṣe torí pé mi ò fẹ́ràn owó. Ìdí tí ò jẹ́ ń fẹ́ràn owó ni wípé tó o bá wo ipò tí bàbá rẹ wà, tí ìwọ náà bá sì tayọ díẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ti tẹ́ ọ lọ́rùn. Tó o bá nítẹ̀lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ṣe fún ọ, ò ní padà lògbàdì ayé. Àìnítẹ̀lọ́rùn, afẹ́ lé ayé bá ni ló ń pẹlòmíì sínú ayé. Kò sẹ́dà tó lè láyé bá, a mọ̀ wò lọ́ọ̀kan ni, afẹ́ débẹ̀ ni ó mọ̀ jẹ́, kì í ṣe pọ́wọ́ wá bá. So tá a bá ti nígbàgbọ́ náà yàn, àní parẹ́ máyé la. So torí pé mi ti nígbàgbọ́ wípé n tí mo ní, ọkàn mi balẹ̀ lórí ẹ̀ níwọ̀nba tí mò ń jẹ tí ó sì kọjá ẹnu mi. Ìní ò jẹ́ ń wá ọ̀nà ẹ̀bùrú mi láti fi kó nǹkan kan jọ, tí n ò sì ní tí mò ń lé jọ Ọlọ́run ọba mi pé kí n rí léwọ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ. So kí wọ́n àmọ́ wá fẹ́ máa léka. Ìní òjò jọ ń lójú ń gbà àkọ́kọ́ òun. Nígbà tó wá gbẹ́lẹ̀ kejì wá, òun náà tún jọ ń lójú, torí mo ti mọ̀ pé olórí ibú kì í sọ̀rọ̀ olóríire. Èmi náà sì rọra mo rìláàsì díẹ̀, mo sì pẹ́ ará Ìbàdàn tiẹ̀ pé wá o, nǹkan tán ní ṣe fún ọ ní o. Mo sì ṣe nọ́mà, torí wípé tá a bá ṣe bẹ́ẹ̀, irú àṣírí ìmọ̀ àbàjẹ́ yìí kò ní tù. Torí tí n bá ti lè drop Oríyọmí ńgbà yẹn tí mo ṣe rẹ́kọ̀dù fún, á wíkẹ̀, kò sí bí ò ṣe ní wíkẹ̀, torí àwọn ọ̀rọ̀ tán ní ń pamọ́ pọ̀, yóò wíkẹ̀, kò ní lè ṣètò lórí Timothy Adégòkè mọ́ láéláé gbà tá ń tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé tá bá pa ẹ̀rọ kan mọ́ yàn, èèyàn kó ẹ̀rú ọ̀kọ́ bá yàn náà, èmi ni ó máa bá jà tí gbogbo kéèsì yóò fi dorí wá pọ́n. Níta ọkọ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ nígbà àwọn orí yìí ń ṣe ló jẹ́ wọn lọ gbé àwọn Mr. Àtùpà Kẹ́búyẹ̀rì jáde ní káwọn náà wá manage company yẹn o. Owó iṣẹ́ owó wọn náà ń ṣe, irú owó tán fẹ́ gbé fáwa táwọn ò gbà ni làwọn fi manage family wọn, tí wọ́n padà rí wàhálà lórí ẹ̀ lọ́jọ́ iwájú, torí pé yẹn gbowó ìbànújẹ́ kó fi kọ́lé rẹ̀. Ọmọ rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, Mọ́ṣúdì ọ̀rẹ́
àbí ti àbúrò rẹ̀ tó sá lọ. Ṣe rí ọmọ rẹ̀ àti Mọ̀ṣúdì tí ó sá lọ yìí, bàbá Adédoyin òní ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, ìyẹn Mọ́ṣúdì, ọ̀rẹ́ ọmọ rẹ̀ ní í ṣe.
tó sá lọ, bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ni wọ́n. Nǹkan tó sì pa wọ́n pọ̀ níṣẹ́ kan náà, nǹkan kan náà ló pa wọ́n pọ̀. Òun ló fà á tó jẹ́ wípé ó fi ráyè escape ìsálọ rẹ̀.
Torí wọ́n ti mọ̀ pé ṣé ó padà dọ́dọ̀ rẹ̀. Ṣe understand?
Àgbọ́yé.
So bọ́n ṣe wà yìí, kọ́lọ̀ ṣàánú wa, torí pọ́rọ̀ ṣáà ń ó kó síbì kan. Ṣùgbọ́n Moshood tẹ̀ wo èké ṣèyàn dáadáa. Wọ́n ròyìn ẹ̀ gan-an, àwọn tó mọ̀ ní ibi tó ti ń ṣiṣẹ́, wọ́n ròyìn ẹ̀ wípé ojú ẹ̀jẹ̀ ni máa wà always. Tóun náà jẹ́ mọ̀ wípé ojú ẹ̀jẹ̀ ló máa wà, torí pé wàá bú pọ̀ lú ẹ̀. Àìmọye àwọn nǹkan tóun náà ti ṣe tó jẹ́ pé àwọn èèyàn tán lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ sì wà láyé. Tó bá sì mọ̀ pé rọ́nà ń pa mọ́ òun, kó náà bóde, kó ṣàjà àwọn náà, àwọn èèyàn sí kóòtù, kájọ wá rò ó, toró náà mọ̀ wà bí tó ti ṣe. Ọmọ tí àjẹ́ pa kì í ṣàkópa fàjẹ́ o. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbọ́ yìí kì í ṣe nǹkan tí ó ṣàjòjì sí Moshood láwọn iṣẹ́ táwọn bàbá rẹ̀ ti ń bẹ̀, torí bàbá lápè ẹni téèyàn bá ń káwọ́ sókè fún tí ń fún yàn ní jíjẹ mímu, bàbá ni èèyàn ó káwọ́ sókè báyìí ni. Gbọ́ yẹ pé bàbá tí bẹ́ẹ̀yàn ṣe é bú owó wà tí ó fi tán ṣòro tó bá wà díẹ̀. So ìdínú tí ó fi wò wípé tó bá jẹ́ pé kò lẹ́bọ lẹ́rù, àwọn ọlọ́pàá náà mọ̀ òótọ́ àtàwọn tí wọ́n ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀. Tí ò bá lẹ́bọ lẹ́rù, kí ló ń sá fún? Ṣùgbọ́n torí pé òun náà mọ̀ pé òun rìn àwọn ìrìn kan àtàwọn ìgbésẹ̀ kan, ó máa sá. Wọ́n sì ní kò ṣẹ̀ máa ṣe àwọn ìwà burúkú tí máa sá lọ bẹ́ẹ̀ tí sì mú jẹ. Ìyẹn ò mo fi ń sọ fáwọn agbófinró pé ẹ jẹ́ á mélé yìí kó fi sòpin. Tẹ́ ẹ̀ bá ní ṣe àwọn ìwádìí mi mọ́, ẹ ṣe ìwádìí Moshood àti Raymond ọmọ mánéjà òtẹ́ẹ̀lì, ẹ ṣèwádìí rẹ̀ kẹ́ ẹ sì mú wọn kó òfin káwọn náà sọ tẹnu wọn. Ní kéèsì yóò bá dáa lọ́rọ̀ ó bá nítumọ̀. Ṣùgbọ́n ká máa sọ wípé ẹ kinní kan kinní kan, Moshood yóò lọ mọ́ ẹ lọ. Ẹ rántí nǹkan tó ṣe ní nílé Ifẹ̀ kan náà yìí tó dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀, kò yẹ kó jẹ eléyìí náà lọ. Eléyìí ni ó mọ̀ jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹ́ ẹja ṣẹ́gilé ojú òní tíà.
Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Omega. Omega Cargo. Alright. Omega Cargo. Omega Cargo. Wọ́n kẹ́rù wọlé, wọ́n kẹ́rù jáde. Omega Cargo máa rè.
Omega Cargo, tàbá pèrè àkọni àfidà alẹ̀ gàràgà níbi ká báyàn gbẹ́rù káàkiri gbogbo àgbáńlá ayé. Omega Cargo ló tayọ gbàgbà o. Omega Cargo Global Logistics Limited, Manchester ni wọ́n sọ̀kalẹ̀ sí bàbí. Kílẹ̀ fẹ́ kó, kílẹ̀ fẹ́ gbé, kílẹ̀ fẹ́ rù, má darẹ̀ láàmú, ẹ fi iṣẹ́ yẹn rán Omega Cargo láàrin ká jíjú kàlà. Ó ti rí bá a ti fẹ́ orí gan. Omega Cargo Global Logistics Limited, látijọ́ tí wọ́n ti ń rù, tí wọ́n ti ń gbé, wọn ò ṣubú rí débi tí wọ́n máa dọ̀bálẹ̀. Àwọn tó ti ń bá wọn dòwò pọ̀ fọwọ́sọ̀yà pé wọ́n wà reliable, wọ́n competent, wọ́n wà durable and affordable. Omega Cargo, ẹrù mi sọnù sí lọ́rọ̀ tiwọn. Wọ́n gbẹ̀rù láti UK lọ sí Nàìjíríà and other part of African countries, tàbí láti Nàìjíríà wá sí United Kingdom, pàápàá jùlọ Manchester, Sheffield, Bolton, Newcastle àti gbogbo agbègbè tó yí Greater Manchester ká. Wọ́n tún gbẹ̀rù láti Nàìjíríà lọ sí European country, USA, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omega Cargo Global Logistics Limited, UK address wọn rèé: Apollo Self Storage, 3 to 9 Hyde Road, Manchester, M12 6BQ, unit 392. Telephone number wọn ní 07366151959 tàbí 07404406624. Lagos address wọn ní number 9 Ẹ̀yìn Ògùn Street, Apákó, Máfolúkù, Oṣòdì, Lagos. Telephone number wọn ní 08061797329. Ìbàdàn address wọn ní Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Telephone number wọn ní 07046121944. Omega Cargo Global Logistics Limited, tó bá jẹ́ ti ká gbẹ́rù, Omega, ẹ̀jọ̀ adé orí òkè òjọ tẹyẹkẹyẹ, ẹgbà fún.
Omega. Omega Cargo. Alright. Omega Cargo. Omega Cargo. Wọ́n kẹ́rù.
Kí lẹ gbọ́ ń bẹ̀? Bàbá Gbàgede Mọ̀kọ́ ló sọ̀rọ̀ o.
Ṣe rí pàṣírí àtùpà tú? Àtùpà tó ń lẹ́nu bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ àti nífẹ̀ẹ́ tú tẹ̀sán gbàgede mọ̀ ẹgbẹ́ pẹ́pẹ́pẹ́ ẹ ti gbọ́ mi ṣe wẹ́ ẹ gbọ́n tó wà díẹ̀. Owó tí wọ́n gbà náà ń ṣiṣẹ́. Àtùpà tí mo gbé wá bóyá jọ Monday àbíjọ́ o tó ń lẹ́nu bẹ́rẹ́bẹ́rẹ́ ẹlẹ́gbà 32 million gẹ́gẹ́ bí rọ́tà ara rọ́tọ́ ní kọ́ pamọ́ wa nìyẹn. Irọ́ tọ́lọ́gbẹ̀ ni tí wọ́n fún lówó tó lóun ò gbà owó wọn, òun ò lè parọ́ mọ́ àwọn tó ń sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn àtùpà ń kó àwọn gba owó, wọ́n wá hun ilẹ̀, wọ́n gbé ilẹ̀ hun, wọ́n hun àwọn irọ́, àwọn ọ̀rọ̀ tán ní kan pamọ́ wa náà pàtẹ́ ń bọ̀ ẹ̀. Àṣírí ló tú yìí. Ó gba 32 million, bàbá gbàgede gba 32 million, ẹ̀kíní kan náà gba 32 million, tàtú tàtú, kódà tún fẹ́ gbà míì sí lọ́wọ́ ta ni. Àṣírí ń tán sọ ló tú tẹ́ gbọ́ yìí. Ẹni sọ̀rọ̀ yìí ní confam fact lọ́wọ́. Ó dẹ̀ lóun ní, ó tún sọ fún wọn nú ẹ̀ pé òun ní o, tán bá fẹ́ sọ pé irọ́ ni. Gbogbo táwọn jọ sọ, bí táwọn jọ sọ sí, ó lóun ní fact lọ́wọ́. Then ó jẹ́ ká mọ̀ ta ni Moshood, ta ni Abdulrahim ọmọ Adédoyin. Ó ní pé ọmọ tuntun ní Timothy jẹ́ fún wọn, kì í ṣàkópa àjẹ́. Ó tún wá pe àwọn ọlọ́pàá pé kò yẹ kẹ́ ẹ jẹ́ kí Moshood lọ, ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ ni. Ṣé ẹ rántí ní tó ṣe nífẹ̀ẹ́? Ó lélẹ́yìí ní bí ẹlẹ́ẹ̀kẹ́ ó tún gbé mi. Lówelówe làlúlù ògìdìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn nímọ̀ o. Ìlú tọkùnrin ìlú yìí, àwọn tó ní làákàyè bí ẹ̀yin tẹ́ ń wò mí yìí lọ̀rọ̀ yẹn lè yé. Ó dá mi lójú pé ẹ̀yin tẹ́ ń wò mí ò ní làákàyè nìyí. Àṣírí ńlá ló tú lẹ gbọ́ yìí. Bàbá gbàgede mọ̀kọ́ ló sọ̀rọ̀ o. Pàkẹ́rẹ́ ọ̀rọ̀ ló jẹ́, ó dẹ̀ ready láti defend tó sọ yìí. Ó mọ̀ wọ́n bí ẹ̀yìn ọwọ́, ó mọ̀ wọ́n bọ́n ti jọ ń deal for long. Ó mọrú ta ni wọ́n jẹ́. Tá a bá fẹ́ fù lára wa, làwa náà máa ṣe bí ẹni pa àmọ́ bí tọ́rọ̀ lọ, làwa náà máa ṣe bíi pé àmọ́ kí ló ń ṣẹlẹ̀. Bí wọ́n bá rojọ́ ní tó ṣẹlẹ̀ ní tínú tẹ̀ fún afọ́jú tí ò fojú ara ẹ̀ rí i, tẹ́ wá ní kó gbé sí làákàyè kò dájọ́, á sọ fún yín pé Adédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ lẹ́bọ̀ lẹ́rù. SAN ni àwọn tá Adédoyin gbà, they are four in number, qualified lawyers, SAN. Before the appearance of Baba Falana, kí ló dé tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọn ò lè secure release Adédoyin látijọ́ yìí? Why do the four of them fail to secure release for him? Torí wípé wọ́n mọ̀ fúnra wọn pọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀, and they meet competent judge. Gbogbo bọ́n ṣe ń gbé wá nìyẹn jù dànù, torí pé wèrè mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, wèrè mọ̀ pé wọ́n lẹ́bọ lẹ́rù. It could have been a saving grace ká ní bí Timothy ṣe kú, kán wá pọ̀ ọlọ́pàá pé kó tiẹ̀ jáwọn náà pa, kó jáwọn náà dù àwọn náà gbẹ̀jẹ̀ lára àwọn náà ṣe gbogbo ẹ̀, kán wá dédé lọ́pọ̀ ọlọ́pàá lójijì pé tó, we just met this man in this condition o, àmọ́ bóyá lára ọ̀tá lọ́ọ̀jì ni o, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ o, kìnnì kan kìnnì kan o, akàndédé bá ní condition yìí ni o, àwọn ọmọ yìí ló pè wá sí, àwọn receptionist wa ló pè wá nígbà tí wọ́n ṣe routine tí wọ́n lọ sínú yàrá yẹn, in fact a force ẹ̀já ni, kìnnì kan kìnnì kan. In that case, they will just do the investigation. Ayé ìbá fún wọn ní benefit of doubt, but nítorí pé kì í ṣe àkọ́kú èèyàn òní Timothy jẹ́ nínú òtẹ́ẹ̀lì yẹn, òun kọ́ ló kọ́ kú síbẹ̀, òun kọ́ ní nǹkan yẹn kọ́ ṣẹlẹ̀ sí. As usual ni wọ́n fi ṣe bí wọ́n ṣe máa ń gbé lọ sin nìyẹn tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe gbé tí ò sí anybody táṣìírí tú sí lọ́wọ́. Òun ló fà á Ní sọ pé bóyá àwọn náà ṣe o, ṣùgbọ́n tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn ló fà á tó fi jẹ́ pé wọ́n fi confidence lọ sí sísìn tí wọ́n sin. Wọ́n believe pé ó ti parí síbẹ̀, bí tàwọn tó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ti ṣe parí síbẹ̀. Bó tọrọ bá dé, ká bára wa sọ. Ó lẹ gbọ́ táṣìírí tú tọkùnrin sọ yìí. Ó lóun fúnra wọn ò bá ti jẹ́ victim of circumstances. Wọ́n ti fẹ́ ṣe birthday tán ní kó wá lọ́ọ̀jì síbẹ̀ rí, tọ́dẹ̀ fi owó ńlá tán. Wọ́n ti rí ògo. Ó ní máa yìí sọ àwọn àṣírí tínú mi dùn. Ó lẹ́ni tó bá fẹ́ lò ní wọ́n máa ń wo ògo ẹ̀ ni. Ó ní wọ́n ti rí ògo Timothy, wọ́n ti rí pọ́mọ ológo ni. Ó lóun fúnra òun, ó ní kí lòun kẹ́nu ewì tí wọ́n fi rú mílíọ̀nù tó gbé mílíọ̀nù báyẹn pọ̀ lọ òun, tọ́dẹ̀ sọ pé òtẹ́ẹ̀lì yẹn lòun máa dé sí díjọ́ kejì, òun gbọ́dọ̀ dúró kóun rí àtìláàwí sójú. Ó ní kí lòun fẹ́ rí fún ìjọ birthday tèmi. Ẹni tó ṣe ewì fẹ́mi ò sọ fẹ́mi, kò dẹ̀ nídìí láti rí mi. Ẹnu tán ní kí n send pẹ̀lú wọ́n jẹ́ staff mi. Wọ́n kàn sọ pé, "Bàbá, ẹ send pictures yìí, àfẹ́ need our pictures yìí." Ó níjọ́ birthday mò ń gbé wì sí tí mò ń gbọ́ tán play wì. Ọ̀ sọ fún mi báwọn ṣe. So why must ẹni tó ń kéwì see you that is a celebrant? Èèyàn lè wà lamẹ́ríkà kéèyàn ṣe wì fún Nàìjíríà. Ìkan náà fans mi, Bàbá Bashiru ní Amẹ́ríkà, ìjẹta ní birthday yín, happy birthday, sir. Wọ́n ẹnìkan ṣe ewì fún wọn láti Nàìjíríà bí. Kódà àwọn tó máa ṣe skit yẹn, wọ́n tún ṣe play sí pàápàá. Wọ́n dẹ̀ send ẹ̀ sí wọn bẹ́ẹ̀. The person does not need to see him, but torí pa eléyìí ní nǹkan fẹ́ fi ṣe, wọ́n ní kípa kẹ́rẹ́ ọ̀rọ̀ wá sùn mọ́jú pẹ̀lú mílíọ̀nù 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 tán fi lọ. Wèrè ló máa gbọ́rú owó yẹn tí ò ní fẹ́ lọ, àmọ́ kì í ṣe wèrè, ó láyọ̀ ọkàn ni. Ó lóun wá jókòó, òun rò pé kí wọ́n á kénú ewì tẹ́fìrú owó tó tó yìí lọ mí, then kí ni mo fẹ́ sùn ló tẹ ẹ̀yìn mọ́jú fún tó wá di dandan kí n rí ẹni tí mo fẹ́ kéwì fún? For what? Lòun náà yá fẹ́jì kẹta ló yà rò pápápá pé ọ̀gbẹ́ni, ṣé kìí ṣe páńpẹ́ rì lọ́lọ́ fi yọ́ ni ò fi lù. Ṣáwọn àṣírí tọkùnrin ìtú ẹ̀wá náà látú. Bẹ́ẹ̀ bá pa àwa lẹ́nu mọ́ pé káwa máa sọ̀rọ̀, gbàgbéjẹrú wọn ìṣì wà ń ta tó máa máa sọ tẹ́ ẹ ti ṣe sẹ́yìn. Ẹni tí ó wodò lẹ̀rù ń bà, ẹ̀rù kì í bodò. Ẹ̀dá tó bá ti ṣiṣẹ́ bí lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá wá wọn tó máa bóun fi rọ́ọ̀bù, ó máa ń pa àṣírí yẹn máa padà tú. Àṣírí yẹn máa padà tú. Bàbá Gbàgede mọ̀lẹ́ lé kiri, Oríyọmí lẹ̀ lé kiri, bàbá wò lẹ̀ lé kiri, àti Latisne àbíkí náà tún pè àwa mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀ lé kiri. Ẹ wá mọyé gbàgbéje èèyàn tó sì wá ta tó sọ̀rọ̀ Adédoyin, torí wèrè ló máa gbọ́ case yẹn tí ò ní ní interest. Ọmọ àná ni wọ́n máa sọrú case yẹn fún tí ò ní dá òtún ẹlẹ́mìí ẹ̀ pé ara bí mọ̀ pa ẹ̀ náà. Ẹni tí kì í ṣe lọ́ọ̀yà á wà convince lórí ẹ̀mí ẹ̀. Àṣírí àtùpà la gbọ́ tó tú yìí. Àṣòwò náà tiẹ̀ fún yín, tẹ́yìn náà ti wá àkókòkòkòkò tẹ́ ń parọ́ wèrè mọ́ wa. Owó kẹ́yìn náà parọ́ mọ́ wa lẹ́gbà ọ́bì. Àṣírí tú o. Ẹni ọkọ̀ fowó náà tí ó gbà ló táṣírí yìí. Wọ́n ní sí owó yín lẹ̀ ṣe. To hell with you and that your lies. All liars shall never go to heaven. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 9 tèmi fọwọ́ ara mi kọ. All liars shall never go to heaven. Èmi jẹ́ ìfọwọ́ ara mi kọ tèmi. You people are not serious. Ẹ face case yín, face your warrant. Case yín ni kẹ́ ẹ face squarely. Bẹ́ẹ̀ máa tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run ni. Mẹ́kà láti dé yìí. Bẹ́ẹ̀ máa rányàn lọ́bẹ̀ kó lọ́ọ́ bá yí tọrọ dáríjì torí ẹ ti ṣẹ̀. Instead kẹ́ ẹ repent. Àwọn tó sọ̀rọ̀ pa ẹ̀ lẹ́ lé kiri, lẹ́ lébù wá kiri bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ a máa mú wọn. Wọ́n lọ bá fún yín mú. Go ahead. Kóòtù tẹ gbé Oríyọmí lọ, ẹ rí i pé disgrace lẹ bá bọ̀ because you people ẹ ní ìtìjú. Àtàwọn olè afẹbípakú oníṣẹ́ẹ̀tì kan àti Panama kan tẹ́ ẹ kówó fún, tínú ẹ̀ náà dùn, Tó ń sọ kábàkàbà lẹ́nu, olófo tó ń bínú ológo. Àwọn ọmọ tán rárá ticket yẹn, a ní wọ́n máa ṣe mí gan, búrẹ́dì ni wọ́n jẹ. Òun kọ́, kí lòun jẹ? Kí lòun jẹ? Ó lè somebody. Owó tí wọ́n gbà ni wọ́n fi ń halẹ̀ kiri. Wọ́n ródòdó ọ̀rọ̀ lẹ̀, wọ́n korí ẹ̀ bọ́gbó. Ṣebí lára àwọn tó fún lówó láṣìírí ń tú yìí làwọn yẹn ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n ready láti gbowó, tó ready láti dúró dòdòdó ọ̀rọ̀, tí wọ́n ready láti sòdodo, tí wọ́n ṣetán kí òdodo prevail, let justice be prevail. Irú wọn rèé. Pàkẹ́rẹ́ ọ̀rọ̀, thank you very much, sir. Ní agbára Ọlọ́run, irú òní tọ́ sí yín pẹ̀lú ògùn Ọlọ́run. Bí wọ́n bá dáná lẹ́fẹ̀ẹ́ yẹ egun ẹyẹ míì ni wọ́n máa fi sun, kò ní mú yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹni ẹlẹ́ni, bóyá òun gan ìbá ti wà lẹ́sẹ̀ mẹ́fà sí, owó ni wọ́n ní ó wá gbà, ìbálajú báyìí sáré ni ò bàbá ra ẹ̀, wọ́n á ti yọ tán máa yọ lára ẹ̀. Máa yẹn lòun ní evidence to the case. Tẹ bá deny pé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, tí ìbá pé èèyàn ò tiẹ̀ ní làákàyè, ẹ fẹ́ lò bí ẹran, ó escape, ẹ tún wá lọ tún fọ̀rọ̀ lọ pé kó máa tún yín lórúkọ. Ṣé ẹ ti gbàgbé pé ẹ ti tú sí lọ́wọ́ tẹ́lẹ̀? Ẹ ti gbàgbé pé ẹ ti tú sí, ẹ ti gbàgbé pé ẹ ti ṣe tóun náà máa fi get yín tẹ́lẹ̀. Òun ló ń sọ ń pa àwọn tí wọ́n ẹkúgbédè tó ń sọ lẹ́nu, àwọn aráàlú òkè ara wọn náà ní tíyẹn máa yẹn mọ̀ wọ́n in and out. Ó mọ Moshood, ó dẹ̀ sọ pé àwọn tí wọ́n mọ̀ gan mọ̀ bọ́ọ̀lù èso ojú ẹ̀jẹ̀ ló máa ń wà, wọ́n mọ̀ lápàyàn tààrà. Torí ẹ̀ ló ṣe escape, àtòun àti Abdulrahim ọmọ Adédoyin. So definitely everyone knows them. Wọ́n mọ̀ pé kódà àwọn ni manager pàyànpàyàn Nigeria Limited. Bẹ́ẹ̀ bá ní ká má sọ̀rọ̀ ń pa ẹ̀mọ́, à á panumọ́ o, ṣùgbọ́n àwọn tó bá máa táṣìírí báyìí á máa tú àwọn tẹ́ ẹ ti ṣe sẹ́yìn. Evil that men do láyé ìgbà kan, wọ́n á ní lives after them, ṣùgbọ́n nísìn lives by them ní kéèyàn tó kú ní ó ti máa rí aburú yẹn. Lives by them nísìn ó lè rí tó wí tọ́ǹtì wọ̀nyí. Wọ́n ti rò pé bóyá pẹ̀lú bá a ṣe lówó tó yìí, bá a ṣe mọ̀yàn tó yìí, bá a ṣe ṣe kinní kan tó yìí, onílé 50, onílé 100, owó ẹ̀jẹ̀, owó ẹ̀mí ẹlẹ́mìí. Àwọn láti rí yín túbọ̀ yìí. Wáyé ẹ̀ náà ní kọ́ anybody gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́, anybody gbọ́dọ̀ sọ kinní kan mọ́, ẹ̀ kí gbogbo yín panu mọ́, torí káṣírí yìí bá máa tó àṣírí tí ó bò. Ó lọ́gbẹ̀ẹ́ yẹn jáde tó sọ̀rọ̀, ẹ tún lọ pé yẹn náà sí kóòtù, ẹ tún lọ sue òun náà sí kóòtù. Ó ti sọ fún yín pé òun ní evidences lọ́wọ́. Sue him to court and let us see what is happening, what is going to happen. Bóyá àṣírí yín tí yẹn ò lọ kóòtù lọ tú, bóyá àsìkò tó máa lọ tú rè ẹ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo ń bọ̀, ẹ já dé òkè lọ́hùn sí, mo ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè Device Travels lọ́wọ́ mi, tàbí tẹ́ ń parí, tẹ́ ń pè mí pé ẹ fẹ́ lọ Amẹ́ríkà, èmi kọ́ ni mò ń ṣe o, èmi kọ́ ni mo wà ní ìcháàjẹ́. Èmi míì mọ̀ nǹkan kan pa Device Travels. Èèyàn kan ló ní iléeṣẹ́, ẹnìkan ni tọ̀hún jẹ́ Mr. Jídé Ìgè. Amẹ́ríkà ni wọ́n wà, wọ́n ti wà lamẹ́ríkà ọjọ́ ṣe díẹ̀. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe láyé wọn tí wọ́n ti gba ìmọ̀ye oyè díẹ̀ ni. Wọ́n mọ̀ ń pa ẹ̀ tààrà tí mo mọ̀ díẹ̀ tí mo mọ̀ ń pa wọn ni mo mọ̀ pé wọ́n mọ̀ ń pa ẹ̀. Mi ò dẹ̀ tí ì rí kẹ́nì kankan pè mí so far. Àlejò tí ń lọ bí oṣù 4 sí ta ti polówó wọn. Mi ò dẹ̀ rí k'anybody pè mí pé wọ́n gbà wọn láti gbà tán ti bẹ̀rẹ̀. So ẹ pe nọ́mbà wọn personally. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè nọ́mbà wọn, Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà Mr. Jide Ige fún ẹ̀yin tẹ́ ẹ nídìí nọ́mbà yẹn. Kí anybody má pè mí personally bí mi léèrè mọ́, màá fún yín generally sí. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní interest, ẹ wá nǹkan kọ nọ́mbà yẹn sílẹ̀. Ẹ tó bá ní interest, ẹ wá nǹkan kọ nọ́mbà yẹn sílẹ̀. Nọ́mbà yẹn ní +1 845 293 8937. Ẹnjìníà, jọ̀ọ́ bá mi display ẹ̀ lẹ́ẹ̀kan sí: Mr. Joseph Jide Ige, +1 845 293 8937. Nọ́mbà yẹn lẹ́rí tá a display sójú wòran yẹn. Òun náà lèmi náà tún pè jáde fáǹfààní àwọn tí wọ́n sọ pé kí má jẹ́ kó jẹ́ pé display lásán, kí máa pè káwọn lè máa kọ́lẹ̀. Mo ti pé o, ẹ ti kọ́lẹ̀. So kí anybody má pè mí lórí ọ̀rọ̀ pé ẹ bàbá fẹ́ lọ Amẹ́ríkà, mí mọ̀ kankan pa ẹ̀. Àbẹ̀wò àlọ́ Amẹ́ríkà fẹ́ gbá àwọn èèyàn yín wọlé, mí mọ̀ kankan pa ẹ̀. Èmi ò tiẹ̀ dá Amẹ́ríkà rí, mí mọ̀ kọ́lọ̀ tán fi kùn. Ẹni wà ń bẹ̀ tó ń ṣe ònìyẹn bí léèrè, òun ní kẹ́ ẹ pè direct. Òun ló ní Defines Travels. Nọ́mbà ẹ̀ òun lè rí tán display yẹn. Ọlọ́run á ṣe dáadáa fún ọ. Now, lórí ọ̀rọ̀ chairman wa tí à ń sọ, ọ̀gá wa pátápátá, bàbá láyé, bàbá olówó, tó ní ká má sọ̀rọ̀ wọn mọ́ rárá, àjẹ́bẹ̀ wọ́n á sùn wá sí kóòtù fún ìbanilórúkọjẹ́. Èmi ò mọ̀ gbà tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ di ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́, nítorí pé n tó ń yẹ mí lẹ́nu ni wípé àwọn tó yẹ kán sá pamọ́ sínú ilé, tó bá jáyé ìgbà kan tí ojú ti wà ní, àwọn èèyàn ò ní fẹ́ identify pẹ̀lú ọkùnrin yẹn rárá. Wọ́n máa lá kódà bí a máa deny ìpa àwọn ò mọ̀ rí bọ́. Láyè sìn, ìṣekúṣe ó ti dàṣà ládùúgbò, ó ti dàṣà láwùjọ, ó ti dàṣà láwùjọ. Sọ àwọn èèyàn ò ríro mọ́. Irú nǹkan tó tó yẹn ṣẹlẹ̀, ẹ tún lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé àwọn tí wọ́n sọ ń pa ẹ̀, ẹ̀yin fẹ́ sùn wọn sí kóòtù. Ó surprise mi o, ó yà mí lẹ́nu. Àbí although no is a plot fún wa láti wá panumọ́ pé ká má sọ kankan pa ẹ̀, so that nígbà tá a bá sọ̀rọ̀ mọ́, kódà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí ì bá ṣe àwọn tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ni, kálá ti panumọ́ ti pẹ́ ni, ọ̀rọ̀ yìí bá ti kú o. Ṣùgbọ́n torí pé Timothy jẹ́, gẹ́gẹ́ bọ́kùnrin ṣe sọ, ó ní pé Timothy ọlọ́mọ ológo ni, òdodo ní. Ẹ̀wọ̀n ọdún tó ti pa láti last year, ọ̀rọ̀ ẹ̀dẹ́ sì já lẹ́dẹ̀ ni. And kì í ṣe pé já lẹ́ nìkan, níbi tí ò fẹsẹ̀ rìn dé, orúkọ ẹ̀ tún wá rìn dé bẹ́ẹ̀. Kì í tún ṣe yẹn nìkan, àwa tí ọ̀pọ̀lọpọ̀ ò rí ẹbí Timothy rí, wọ́n dẹ̀ sọ Timothy dẹ̀bí wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà fún. I couldn't imagine, láàrin ìjọ 3, àwọn tí wọ́n kàn ń gbọ́rọ̀ Timothy ṣe tí wọ́n dẹ̀ dá 17 million láàrin 3 days. Ah, kódà ọmọ ológo ni Timothy lóòótọ́. Lójú ayé ẹ̀, ó rógo ẹ̀ lò. Lẹ́yìn ẹ̀, ògo ẹ̀ tó ṣe ń tàn. Mo wá ṣe ládùúgbà pé àwọn ọmọ tó bí sílẹ̀, kọ́ lọ ṣe wọ́n lọ́mọ ológo, kọ́ lọ má wàá jẹ́ kí àwọn nájà wàràwàrà bíi ti bàbá wọn, kọ́ lọ fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà ara, kí wọ́n tọ́jú ìyá àyà wọn, ìyá bàbá wọn, kí wọ́n tọ́jú ìyá wọn, kán tọ́jú bàbá àyà wọn, káwọn òbí yìí wá jẹun àwọn ọmọ ọmọ wọn pẹ́ títí tí kí wọ́n sanjọ́ tí ọmọ wọn ò lè san, káwọn ọmọ ẹ̀ san fún wọn. Àdúrà mi sọ́lọ̀ nìyẹn. Then àwọn ẹ̀gbọ́n Gbadé tí Gbadé fi sílẹ̀, kọ́ lọ tètè bá mi dá wọn lóhùn, pàápàá jùlọ àwọn ẹ̀gbọ́n Timothy tí Timothy fi sílẹ̀, kọ́ lọ ń jọ tètè bá wa dá wọn lóhùn, pàápàá jùlọ Gbadé, kí Gbadé tètè jẹ́yàn, kó tọ́jú ìyá ẹ̀, kó tọ́jú bàbá ẹ̀. Àǹfààní tí ìyá Timothy ò jẹ lára Timothy, kọ́ ló ń jẹ́ kán jẹ́ lára Gbadé. Àdúrà mi sọ́lọ̀ nìyẹn, torí pé Ọmọ kan bíi 25 òní Timothy jẹ́, ṣùgbọ́n àwọn kan wọ́n wá wò pé ó jọ ògúnfe lẹ́dú àwọn ẹjọ́ ẹ̀jẹ̀ ẹjọ́ pure water tó yẹ káwọn mu, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Irú onítọ̀hún ò ní lọ gbé o. Èmi ò sọ pé ẹnikẹ́ni ni o, àmọ́ ẹni tó ṣe é kedere ní báyìí lọ́dún Ọlọ́run. Ọlọ́run mọ̀tọ̀, Ọlọ́run mọ̀tọ̀, Ọlọ́run onítọ̀hún, Ọlọ́run onítọ̀hún dẹ̀ mọ̀rú ẹ̀jẹ̀ tó máa dá fún ẹ. Ẹ̀yin ò ṣáàjẹ́ máa wò, ẹ̀jẹ̀ á máa panu mọ́ ká máa wòran. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ mọ̀ lọ èyí tó tún jáde ní láì rò tẹ́lẹ̀ yìí, ṣáwa la gbé jáde. Ẹ̀bọ́n Ọlọ́run ló mọ̀ mọ̀ lọ mú Pankẹ́rẹ́ wá pé kó tún wá sọ̀rọ̀, kó wá tún fẹnu ní critical time yìí, kó wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Àtùpà gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń pa kiri, àṣírọ́ owó ni. Àwọn kan kọ sí comment lóòótọ́, kọ́dà àwọn kan tẹ̀ sọ pé bàbá gbàgede, bàbá ti dá idiot yìí lóhùn, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, àṣòótọ́ náà gbowó. Àṣírí ló tún tẹ̀ gbọ́ yìí. Ètò kan wà tá a máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run láti oṣù tó ń bọ̀. Ètò yìí, ètò tó máa ṣe gbogbo ayé láǹfààní ni. Ẹ jẹ́ á gbọ́ promo ẹ̀ náà kí n tó máa lọ, mò ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù.
Tó àwọn gbajúmọ̀ láwùjọ la pè ètò náà lágbára Ọlọ́run látòṣù tó ń bọ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, the first week in next month, a máa gbé àwọn tí wọ́n jẹ́ igba ojúmọ̀ ní àwùjọ. Òṣèré ni, òṣèré orí tíátà, òṣèré orí ìtàgé, àwọn tó jẹ́ eré orí pápá tá a mọ̀ sí sportsmen and women, bóyá àwọn tó ti kọjá ṣùgbọ́n tó sì làmìlaka tán lórúkọ, bíi Fàlẹ́ Ògúnkọ̀yà, bíi Ṣẹ́gun Ọdẹ́gbàmí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jóṣèré orí pápá tí wọ́n ti fakọyọ fún ìlú yìí, tá a sì ń gborúkọ wọn, tí wọ́n tó jọmọ Yorùbá, àbí àwọn tó jẹ́ pé wọ́n sì wà lójú ẹ̀ gan tá à ń gborúkọ wọn dáadáa, Ọ̀símẹ̀ àtàwọn tó ń gbá bọ́ọ̀lù àtàwọn tó ń sáré, Tóbi Amúsàn àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á máa gbèrú wọn wá. Bákan náà ni pé àwọn tí wọ́n jẹ́ eléré orí ìtàgé, àwọn tí ẹ̀ pọ̀ lọ bìbà, Ọdún Adékọ́lá, Ibrahim Chatta, Adébáyọ̀ Sàlámì tá a mọ̀ sọ́gà Bello àtàwọn ọmọ wọn, Fẹ́mi Adébáyọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Múkàrè Mọ́fìrè, àwọn ọmọ rẹ̀ Èyíwùnmí, àwọn ọmọ Adelove Afọláyan, gbogbo di Afọláyans àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tó wọ́n jẹ́ pé àwọn wà nídìí amóhùnmáwòrán ni tí a mọ̀ sí kámẹ́rà, bí irú bàbá Túndé Kèlání tíkè, àwọn ẹni ńláńlá lábẹ́, a máa gbé wọn wá. Bákan náà nípa àwọn tó jẹ́ olórin, bàbá wa King Sunny Adé, Sir Shina Peters, Michael Adé àtàwọn ńláńláńlá bẹ́ẹ̀, àwọn kí ló ń pè wọ́n, àwọn Sunny Adé, àwọn Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn ẹni ńláńlá bẹ́ẹ̀, kódà tó fi mọ́ṣẹ̀ fíù tíátíá, ọmọ oko tó gbó kíákíá, ògùn náà lábàá gbé wá sórí ètò àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn tí wọ́n wá tó wá jẹ́ oríṣiríṣi, bí àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà, bí adájọ́, bí lọ́ọ̀yà irú àwọn bàbá Fẹ́mi Fálànà àtàwọn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀, gbogbo wọn náà la máa gbé wá, kódà tó fi dórí bàbá Wọlé Ṣóyínká. Á gbìyànjú agbára wa láti gbé wọn wá. Ètò yẹn náà ò yọ àwọn lọ́balọ́ba, lóyèlóyè jù sílẹ̀ o. Gbogbo wọn náà la máa lọ ààfin wọn, àwọn bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Olúbàdàn tìlú Ìbàdàn, Aláké tilẹ̀ Ẹ̀gbá àtàwọn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ nú ọba, gbogbo wọn náà ládọ́dọ̀ wọn Láṣẹ kẹpẹ́ láàfin sí nínú ètò àwọn gbajúmọ̀ láwùjọ. Ó lẹ́wọ́ promo ẹ̀yẹn pẹ̀lú ògo Ọlọ́run láti oṣù tó ń bọ̀ lọ. Ẹ máa rí wò ní kedere, á máa gbé wọn wá sí stúdíò wa àti contact àwọn kọ̀ọ̀kan nínú wọn àti ń pín lẹ́tà kiri. Lágbára Ọlọ́run látòṣù tó ń bọ̀ ẹ máa rí wò. Ẹ̀yin ẹ ṣáàdúró ti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn BGI TV. Fẹ́yìn tẹ́ wò wá lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, kedere lẹ́yìn náà máa rétò yìí wò ó. Bákan náà ni pé látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ lágbára Ọlọ́run, a máa tún mú ètò kan wá, ètò tuntun ní tá a ṣẹ̀ṣẹ̀ fi léde. Eléyìí wà fún kí ìdílé aláyọ̀ má di kíkan la pé àkọlé ẹ̀. Ẹ̀rí bọ́kọ ti ná ìyàwó pa, ẹ̀rí bíyàwó ti ṣe ń ṣọkọ, báwo ni wọ́n ṣe ń ṣọmọ sínú ilé. Eléyìí wà fún ọkọ, ìyàwó àtọmọ, ẹbí, bí ilé ẹbí ò ṣe, bí gbogbo àárín ẹbí ò ṣe ní dàrú, bí àárín ọkọ tìyàwó, bí àárín wọn ò ṣe ní dàrú, òun náà lètò yìí wà fún. A pe àkọlé ẹ̀ ní kí ilé aláyọ̀ má di kíkan. Àwọn ètò yìí ẹ máa retí wọn lágbára Ọlọ́run. Kí ilé aláyọ̀ má di kíkan látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ lábẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì máa rí promo ẹ̀ wò bóyá títí ọ̀la. Àmọ́ ìtẹ́ ìwòtán yìí ni wọ́n ń pè ní àwọn gbajúmọ̀ láwùjọ. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò ìwò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ kéèyàn fẹ́ kan tọ̀nà fún wa, torí wípé tó dé mi lójú ni pé aago ni ó padà di adìyẹ gbẹ̀yìn. Ẹni tó ṣèkà tán tó tẹsẹ̀ mọ́rin, ẹ sọ fún pa bẹ̀rù ẹ̀ bòde o, ìrìn tó rìn lọ yẹ ẹrù ẹ̀ tó dì ló lọ bá. Ẹni tó sì ṣèkà tán tó yí ló borí bí òhàn sọba ayé kedere lẹ́dùn ọba òkè ló ń wò ó lábẹ́ òdó. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ká fi dáadáa lùgbà, ká máa sọ dáadáa, ká máa hùwà dáadáa, káwa náà lè pẹ́ láyé ni o. Bá a bá sì pẹ́ láyé pẹ̀lú ìwà ìkà, ẹ jẹ́ kó dá wa lójú pé á padà jẹ́ èbùbù tá à ń gbìn, ọmọ wa jẹ́ ń bẹ̀ bí ó jẹ́ ń bẹ̀, gbogbo ayé ni ó jẹ́ ń bẹ̀ o. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede ìmọ̀, òun náà ló ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wa wípé àṣẹ o. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé, mo kí wa pé Jumot Mubarak. Ẹ̀rí bèbí náà ṣe múra bí ọmọ Saudi, àṣẹ dé ni. Ó yẹ ká ṣe tọmọ Saudi láyọ̀ o.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o. Ogun ayé àṣẹ kì í ṣe tìbọn. Ogun ayé kì í ṣe tàdá ọkọ̀ àtìbọn rárá. Ogun ayé tó bá ń bá níjà tá ò lè yìnbọn sí. Ìjàkadì tó ń bá níjà tá ò lè fojú rí. Àwọn tí ń ṣe ni tí ń pani tá ò lè rò rárá. Àwọn tí ń ṣe ni tí ń pani tá ò jọ máa jẹ tá ò jọ máa mu. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè.